Àṣírí ohun tó ń fa ìkùnsínú, ìjà àti èdè àìyedè láàrin àwọn ọba méjì tó tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá ní ìyún Ọọ̀ni Ilé-Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, àti Aláàfin ìlú Ọ̀yọ́ tuntun, Ọba Abdulhakeem Abímbọ́lá Owóadé Ọ̀wọ́adé àkọ́kọ́. Àṣírí ohun tó ń fa ìjà láàrin wọn mà ti lu síta, tó sì jẹ́ pé àkóso ìlú Ọ̀yọ́ Túnjí tó wà lágbègbè South Carolina lórílẹ̀‐èdè Amẹ́ríkà la gbọ́ pé ó ń dá wàhálà sílẹ̀ láàrin ọba méjèèjì náà. Ẹ rántí pé láti ọ̀sẹ̀ tí Aláàfin Ọ̀yọ́ tó ti ṣayẹyẹ ìwúyè láti ń gbé ìròyìn kiri pé ìjà ń lọ láàrin wọn àti Ọọ̀ni, pàápàá bí wọ́n ṣe ní kò ṣàpọ́nlé Ọọ̀ni tó lọ́jọ́ ayẹyẹ ìwúyè ní ìlú Ọ̀yọ́. Ṣùgbọ́n tó jẹ́ pé àtẹ̀jáde tí Aláàfin Ọ̀yọ́ padà fi síta ni pé ká má ṣe dá wàhálà sílẹ̀ láàrin wọn àti Ọọ̀ni, kò sí jẹ́ ẹyọ kan báyìí bó ti wù ó mọ́ láàrin àwọn méjèèjì. Ṣá ò, lọ́jọ́ Ìṣẹ́gun tí í ṣe Tuesday ọ̀sẹ̀ tó kọjá táyé Ọọ̀ni àti Aláàfin pàdé lóde ìyàwó Tinubu nílùú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tó jẹ́ wípé lásìkò tí Ọọ̀ni wọlé tó ń kí Aláàfin lórí ìdúró, ìní Aláàfin bọ̀ lọ́wọ́ tí kò dìde dúró láti kí Ọọ̀ni gẹ́gẹ́ bí gbogbo àwọn ọba ńlá tó kù mẹ́ẹ̀ẹ́dá ṣe ń dìde tájọ́ ń bọ̀ra wọn lọ́wọ́. Eléyìí ló mà sì di ariwo ńlá táwọn èèyàn ń gbé kiri pé Aláàfin ó yẹ̀yẹ́ Ọọ̀ni. Kódà Aláàfin tó padà fi àtẹ̀jáde síta pé òun ò yẹ̀yẹ́ Ọọ̀ni o, káwọn èèyàn kan sì má ṣe sọ ọ̀rọ̀ fídíò náà kó má fi sọ di nǹkan ńlá. Ṣá o, ọ̀kan lára àwọn tí ó mọ̀ nípa tó dá wàhálà lẹ̀ láàrin Ọọ̀ni àti Aláàfin gan tó bá ìwé ìròyìn Punch sọ̀rọ̀, ṣùgbọ́n tó ní ká forúkọ bò òun láṣìírí ká má bàa mọ̀ pé òun ló ń sọ̀rọ̀, ó jẹ́ kó di mọ̀ pé àkóso ìlú Ọ̀yọ́ Túnjí l'Amẹ́ríkà ló dá wàhálà sílẹ̀ láàrin Aláàfin àti Ọọ̀ni tuntun àti Aláàfin tuntun àti Ọọ̀ni yìí. Ẹni náà jẹ́ kó di mọ̀ wípé bí àwọn ṣe lọ sí ìlú Ọ̀yọ́ Túnjí láti jíṣẹ́ tí Ọọ̀ni rán àwọn, ìní Aláàfin ló fa ìbínú yọ tó bẹ̀rẹ̀ sí ní máa bá òun jà. Ó ṣàlàyé ẹni náà ṣàlàyé fún ìwé Punch pé lọ́dún 1970 ni làwọn ọmọ Yorùbá àtàwọn aláwọ̀ dúdú kan ni wọ́n gbé ìgbésẹ̀ ni wọ́n dá ìlú Ọ̀yọ́ Túnjí sílẹ̀ l'Amẹ́ríkà láti jẹ́ kó mọ̀ pé Yorùbá ni ló ní ìlú náà. Wọ́n ní Ọọ̀ni Ilé-Ifẹ̀ ìgbà náà, Ọba Síjúadé Okùnadé, òun ló fi ọba àkọ́kọ́ jẹ nílùú Ọ̀yọ́ Túnjí l'Amẹ́ríkà, ìyẹn Ọba Ẹfúntọ́lá Adéfúnmi. Nígbà tí Ọba Adéfúnmi sì wàjà lọ́dún 2005, ìní ọmọ ẹ̀ Ọba Adéjùìgbé lòun náà bọ́ síbẹ̀ lọ́dún 2005. Kódà Ọba Síjúadé Okùnadé náà ló gbé adé lé lórí. Ṣùgbọ́n lóṣù keje ọdún 2024 tí wọ́n gún Ọba Adéjùìgbé tó gún lọ́bẹ pa sínú ààfin, inú wọn àti lọ́ba mọ́. Ilé ìròyìn ẹni náà tó tú àṣírí sí ní Ọọ̀ni fi rán òun àtàwọn míì táwọn lọ sí pé káwọn lọ sí ìlú Ọ̀yọ́ Túnjí l'Amẹ́ríkà láti lọ ṣètùtù àti orò lórí bá ṣe gún ọba wọn pa. Kódà ó lọ́ọ̀ni ló sanwó gbogbo tíkẹ́ẹ̀tì àti owó ẹ̀rọ̀pléènì àwọn fún rẹ̀ láti àpò òun. Ẹni náà tó báwé ìròyìn Punch tó ní ká má dórúkọ òun sọ̀rọ̀ jẹ́ kó dì í mọ̀ pé àwọn ìgbìmọ̀ táwọn lọ tí Ọọ̀ni rán ní àwọn bíi Sálù ìlú Ẹdúàbọ̀n ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Adésọjí Ọládépò Ọbalùfẹ̀ ìlú Ilé-Ifẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọba Ìdòwú Adédiwúrà àti Àràbàgbáyé Ọwá Ìrédùnmí. Ẹni ní gbogbo àwọn tí Ọọ̀ni tó rán lọ síbi ìlú Ọ̀yọ́ Túnjí láti ṣètùtù rèé, ṣùgbọ́n tó ló jẹ́ kàyéfì ńlá pé ńgbà táwọn débẹ̀ níṣe ni Aláàfin Ọ̀yọ́ tó wà ń pẹ̀bí nígbà náà máa pe àwọn lórí fóònù tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ burúkú sáwọn pé kí làwọn wá nílùú Ọ̀yọ́ Túnjí, pé sáwọn làwọn ní ní tàbí ìlú Ọ̀yọ́, pé kán kúrò níbẹ̀. Wọ́n ní Aláàfin Ọ̀yọ́ ń jẹ́ kó di mọ̀ pé ìlú Ọ̀yọ́ nínú ìlú Ọ̀yọ́ Túnjí pàápàá pẹ̀lú orúkọ tó ń jẹ́, tí ó sì yẹ kí Ọọ̀ni kó máa jẹ gàba tàbí darí ìlú náà. Ṣá o, lẹ́yìn eléyìí ẹni tó tú àṣírí tó ní òun wà lára àwọn tí Aláàfin pè tán yẹ̀yẹ́ ní ìlú Ọ̀yọ́ Túnjí l'Amẹ́ríkà ló jẹ́ kó di mọ̀ wípé níbi ayẹyẹ ìwúyè Aláàfin tí Ọọ̀ni kó àwọn ọba bíi 38, 38 traditional rulers dání, ló jẹ́ kàyéfì ńlá wípé Aláàfin kò ṣàpọ́nlé Ọọ̀ni, kò sì dárúkọ ẹ̀ níbi ayẹyẹ ìwúyè náà. Kódà ó jẹ́ kó di mọ̀ pé bẹ́nikẹ́ni bá ní ẹ̀rí àbí fídíò ibi tí Aláàfin tó ti ṣe bí pòun ti ẹ̀rí Ọọ̀ni tàbí ṣàpọ́nlé ẹ̀ níbi ayẹyẹ ìwúyè ẹ̀, wọ́n ní kí wọ́n mú jáde. Ẹ̀ náà wá jẹ́ kó di mọ̀ pọ̀rọ̀ ìdùn Ọọ̀ni gidigidi, àti wípé ṣá lè gbàgbọ́ pé láti bí oṣù kan sẹ́yìn tó ti ṣe ìwúyè Aláàfin Ọ̀yọ́, lálàáfin ò tiẹ̀ pé Ọọ̀ni láti kí ikú dìde tàbí láti dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún àdúró tiẹ̀. Ó ní eléyìí ó jẹ́ nǹkan burúkú tó sì ní láti gba ayẹyẹ ìwúyè Aláàfin bíi àkọ́kọ́ tóun àtọ̀ọ̀ni àti pàdé.
Ńlọ́sẹ̀ tó kọjá níbi ìnáwó ètò tí ìyàwó Tinubu, Sẹ́nẹ́tọ̀ Olúrẹ̀mí Tinubu, tí ó gbé kalẹ̀. Èyí tó ní ó tún dariwo nítorí pé Aláàfin ń kí Ọọ̀ni lórí ìjókòó. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí, amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún Aláàfin tuntun, Ọ̀gbẹ́ni Kọ́ládé Ọládélé, ó lọ́rọ̀ tí ẹni náà tí ò dárúkọ ara ẹ̀ sọ ní ò nítumọ̀ rárá àti rárá. Ó ní ṣó ṣeé ṣe káwọn yẹ̀yẹ́ Ọọ̀ni níbi ìwúyè, kó jẹ́ pé oníṣẹ́ Ọọ̀ni tó jẹ́ pé ó rán àwọn ó gbé ìgbìmọ̀ dìde láti lọ sí ìlú Ilé-Ifẹ̀ láti fún Ọọ̀ni ní ìwé pàtàkì síbi ayẹyẹ ìwúyè. Oníṣòwò ni Ọọ̀ni yóò wá wá yóò wá máa yẹ̀yẹ́ ẹ̀. Ó ní kò sóòótọ́ nínú ẹ̀. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ wípé àwọn ò ní fèsì sẹ́ni tó ń sọ̀rọ̀ tó ní kí ìwé ìròyìn Punch má ṣe dárúkọ òun. Ó ní bí wọ́n bá ti sọ̀rọ̀ láti ààfin Ọọ̀ni tá fọ̀rọ̀ síta fúnra wọn lórí irú ọ̀rọ̀ náà, onígbà náà ni làwọn fúnra wọn ni àwọn yóò tó sọ̀rọ̀ lé lórí láti ṣàlàyé bí ọ̀rọ̀ bó ṣe jẹ́.